A kú dédé àsìkò yìí. A kú etí ìgbọ́ o, etí yín yóò máa gbọ́ nǹkan tó dáa. Ọ̀rọ̀ ayọ̀ la máa fi tiwa gbọ́ lórúkọ Jésù. A ti sọ fún wa pé kò sí ohun tó le tí kì í rọ̀. Bẹ́ẹ̀ ni, àwọn tó bá ń wo, wọ́n ní ẹni tó bá ń wo sísun àti sun akàn, wọ́n ló máa pẹ́ létí omi. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Queen Naomi àti Kábíyèsí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó ti ní ìyànjú bọ̀ pé kò sí nǹkan tó le láyé yìí tí kò ní rọ̀, àfi tọ́lọ́run ò bá lọ́wọ́ sí. Gbogbo ohun tọ́lọ́run bá ti lọ́wọ́ sí, wẹ́rẹ́ báyìí ni. Ọ̀rọ̀ Queen Naomi àti Kábíyèsí. Wọ́n ní kí ẹ má máa dá sọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Àwọn kan ò ń gbọ́. Wọ́n ń dá sọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Àtàná náà ti rí pé ìyanu ti ń ṣẹlẹ̀. La ti ń rí pé ìyanu ti ń ṣẹlẹ̀ náà sọ pé ọ̀rẹ́ Naomi lọ sí Èkó pẹ̀lú ọ̀rẹ́. Ọ̀rẹ́ ní, "Ẹ́, kí ni ká ti gbọ́? Ó lọ pack ẹrù ẹ tó kù, ó ṣe gbogbo ẹ̀ ṣe kíní. Òun ò fẹ́ gbọ́ yẹn o." Wọ́n ní Naomi wá bẹ̀rẹ̀ sí ní sun kíní kan ẹkún. Kí ló wá ń pa ẹ́ lẹ́kún? Ó ní òun ò like bóun ṣe lọ kó ẹrù òun pé ó kò tán tó wá ń regret. Pé ṣe làánú kábíyèsí tí ẹ ṣe òun. Pé ìtumọ̀ eléyìí. Kí ló ti sọ, kí ló ti sọ lọ́tọ̀ sọ̀bọ̀. Ó dè kẹ́rù pẹ̀lú bí kábíyèsí ṣe ṣe wàhálà. Ó ní kábíyèsí má bẹ̀bẹ̀ o. Ó ní kábíyèsí bẹ̀bẹ̀ o. Kí èèyàn fi adé orí máa kúnlẹ̀ fún obìnrin because of what? Nítorí pé ìfẹ́. Wọ́n ní ìfẹ́ ni àkójá òfin. Kò sí ohun tó tó ìfẹ́ láyé yìí. Kò dẹ̀ sí ohun tó kọjá ìfẹ́. Kò sí nǹkan tó kọjá ìfẹ́. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ní òun dá ilé ayé with ìfẹ́. Ìfẹ́ ló fi so wá pọ̀, ìfẹ́ ló fi dá ilé ayé. Láìsí ìfẹ́, òfo lènìyàn. Kò sí nǹkan tí èèyàn lè mọ̀ ṣe láyé yìí. Ìfẹ́ ni kókó, ìfẹ́ ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni. Kò sí ohun náà. Nǹkan tí ìfẹ́ ò bá ti síwájú, gbogbo èyí tó kù, òun ló ń da ààfin rú bẹ́yẹn. Àìnífẹ̀ẹ́ ọmọnìkejì, àìnífẹ̀ẹ́ tó péye, àìnífẹ̀ẹ́ tó múnádóko, àìnífẹ̀ẹ́ tó fẹsẹ̀ múlẹ̀, láì nífẹ̀ẹ́ ní nǹkan tó wà láàfin, àìsí ìfẹ́ tó jiná. Ẹ wo nǹkan tí ìfẹ́ ń dálẹ̀ nílé ayé ọmọ ẹ̀dá. Ẹ rí ìfẹ́ àìṣẹ̀tàn, òun ni ìfẹ́ kábíyèsí àti Naomi. Ẹ jẹ́ ká gbàgbé pé kábíyèsí tún lọ mú àwọn tí àwọn kìíní, àwọn tí wọ́n sọ wípé kó ṣe èèwọ̀ lé àwọn èèwọ̀, pé kábíyèsí lọ fọwọ́ kan èèwọ̀. Torí nǹkan tó bá ti sọ wípé èèwọ̀ léleyìí, ó di dandan èèyàn gbọdọ̀ dé bẹ̀. Tí èèyàn bá lọ fọwọ́ kan èèwọ̀ báyìí, nǹkan bàjẹ́, nǹkan dàrú. Ẹ sọ Ọlọ́run má pa àlè, má jẹ́ ká jẹ́ àlè fún èèyàn. Torí ẹni tó bá ti pa àlè sí lórí, tó pa àlè sí lára, òfo ló ń tọ̀ ọ́n. Ọlọ́run má jẹ́ kí wọ́n pa àlè, ayé ò ní pa àlè sí wa lára o. Lórúkọ Jésù. Lọ́ bá ní kábíyèsí wa, ọ̀rẹ́ Naomi pé kábíyèsí. Ah, ìyàwó yín, ìyàwó yín, ìyàwó yín Queen Naomi, ó ti ṣetán láti ìfẹ́ àìṣẹ̀tàn tó ní sí yín. Ó ní ṣe ló kàn, ó kàn ń wọ ẹ̀kún mọ́ látàná. Ẹ wá mú ìyàwó yín o. Ló bá tán o. Bí kíní yẹn ṣe ká lójú Naomi nìyẹn. Àfi ìgbà tí Naomi, ẹni tí kábíyèsí fẹ́ rí ló fẹ́ rí, ẹni tí Naomi fẹ́ rí ló fẹ́ rí. Àfi ìgbà tí ó wà tí kábíyèsí. Wọ́n bá ní ṣe ni ó parí. Ẹ wo bí Ọlọ́run ṣe wá ṣiṣẹ́ yẹn wẹ́rẹ́, wẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ẹ wo bí Ọlọ́run ṣe wá ṣe iṣẹ́ yẹn ní wẹ́rẹ́. Náà wá sọ pé wọ́n rí Naomi o àti kábíyèsí ní Ọ̀jájá mall. Ah, wọ́n ní kì í ṣe kékeré. Wọ́n ní ẹ wá wo, wọ́n ní ṣẹlẹ̀ mọ́ pé ọ̀rọ̀ tó dàbí pé ọ̀rọ̀ ẹ̀yìn ó máa ń káàkiri. Ọ̀rọ̀ Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ burúkú ti ọ̀dọ̀ wa jáde. Wọ́n ní ṣe ni wọ́n rí Naomi àti kábíyèsí ní Ọ̀jájá mall. Wọ́n ní ẹ wá wo bí àwọn èèyàn ṣe ń sọ pé, kábíyèsí rèé, Naomi rè, kábíyèsí rè, ṣáṣe bí wọ́n sọ pé Naomi ti kúrò. Àṣé àwọn olólùfẹ́ Naomi ti pọ̀ jàǹtìrẹrẹ. Wọ́n ní ẹ wá wo ìdùnnú tó ṣubú lu ayọ̀ lénìí. Wọ́n ní oní kámẹ́rà gbé kámẹ́rà. Oníran bẹ̀rẹ̀ sí ní wòran, wọ́n kàn sá kúje tó ń wo kábíyèsí àti Naomi. Tó bẹ̀rẹ̀ sí ní ya fọ́tò káàkiri pé ẹ̀ kábíyèsí rè, Naomi rè, kábíyèsí rè, Olúwa ṣeun. Àbá àwọn méjì ṣebí ìlú mọ̀. Wọ́n ní rumour ti kárí pé à Naomi ti kó kúrò láàfin. Naomi ò fẹ́ kábíyèsí mọ́. Pé ṣe gbá ó ti ṣàwó. Pé ṣe báwọn méjèèjì náà tún rí papọ̀ ẹ̀. Pé tó wáyé pé irọ́ ni, torí ẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ sí ní kámẹ́rà. Olúkálukú bẹ̀rẹ̀ sí ní kámẹ́rà pé à, èmi máa délé ròyìn, èmi náà máa délé, máa tún fi hàn mí. Wọ́n ní bí kinní yẹn ṣe wà tó ti lọ viral nìyẹn. Tí picture kámẹ́rà àti kábíyèsí, Naomi àti kábíyèsí, gbogbo tí ó ti scatter. Ó ti circulate everywhere. Wọ́n ló ti, ó ti dé ààfin pé Naomi, wọ́n rí Naomi àti kábíyèsí ní Ọ̀jájá wọn. Wọ́n láwọn olórí burúkú ń ṣe náà tó wọ́n tẹkọ̀ létí o, wọ́n kóra wọn jọ, wọ́n pariwo. Wọ́n bẹ̀rẹ̀ sí ní japoro pé ẹ̀hẹ́n, Naomi, kábíyèsí, níbo náà ti ríra, níbo náà ti ṣe kinní. Wọ́n mọ̀ pé nǹkan omi ti tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n mọ̀ ó pẹ́ bóyá ògùn máa sunkún. Kò sí bí èèyàn ṣe lè sọ pé òun perfect. Ṣé ògùn wa jẹ́ nǹkan rere tí èèyàn ń ṣe ni? Ẹ́? Ṣé ògùn jẹ́ nǹkan rere tí èèyàn ń ṣe? Ha! Àwọn onínú ibú tó ń rọrùn sá. Ẹ wo bí ògùn wọn ṣe ń takò wọn. Ògùn yẹn kàn ń takò wọn, kàn ń bàjẹ́, ó ń sunkún. Kí ló wá gbé? Àní kẹ ẹ pa, kẹ bẹ̀rẹ̀, ẹ pa, báwo náà ṣe, ẹ ronú pìwàdà. Ẹ ronú pìwàdà kẹ lè ní ìsinmi. Ẹ́, kẹ lè ní ìsinmi láyé yín. Ẹ yé ṣe bàjẹ́ mọ́. Ìbàjẹ́ ò da, ògùn máa ń ba nǹkan jẹ́ ni. Gẹ́gẹ́ bí a ṣe sọ, a ti ṣe yẹn kọjá pé ó bí ẹ pé títí ọmọ yín máa jẹ́ ń bẹ̀. Ẹ má ṣe kà mọ́. Ìgbà yín ò kí ń dà. Ẹ wo Naomi àti kábíyèsí ọ̀sìn. Wọ́n ní bẹ́ẹ̀ kó pẹ́ dalẹ́ kan pé ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Bẹ́ẹ̀ ni, inú ìwé mímọ́ ló ti wá. Ẹ fi yèdè nú ẹ̀yin onínú ibú tẹ́ ẹ̀ rọrùn sá. Ẹ má ṣe yàrá yín láàmú. Torí gbogbo nǹkan tó Ọlọ́run ti dá, ó ní dáradára ni. Kí lẹ wá ń wá wàhálà fún? Kí lẹ ń ṣe wàhálà? Ẹ̀yin lẹ fà á. Tá pé ìgbà tí kábíyèsí lọ mú ìyàwó ẹ̀ padà sáàfin, ó yẹ kí ẹ ti mọ̀ pé à, ìyẹn pé ògùn ń ṣe nǹkan tí èèyàn ń ṣe, ó máa ń ba nǹkan jẹ́. Ǹjẹ́ kò ti ba ayé àwọn jẹ́ báyìí? Kò rùn pẹ̀lú gbogbo àtúmọ̀pọ̀ tó ń ṣe, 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 tó ń ṣe fún kábíyèsí. Kábíyèsí gbẹ̀yìn gbẹ̀yìn lọ mú ìyàwó ẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní sá eré mọ́tò kọlu òpó wáyà. Ẹ́, pé kò ní kí ṣe bí, kò ní mú wọlé, kò ní ṣe bí. Òun lẹ fi dára yín láàmú títí, títí, títí di èní yìí. Tẹ́ yìí continue tẹ́ ń dára yín láàmú. Ẹ jẹ́ lọ jáwọ́. Ẹ jáwọ́ nú àpọ̀n tí ó yọ kẹ dá mi lákàná. Eléyìí lágbára o. Àbọ̀rọ̀ mo sọ fún yín yìí o. Kábíyèsí àti Naomi wọ́n ti wà united papọ̀. Olúwa ti ṣe, ogun ti ṣẹ́ fún wọn. Ẹ ní kí Naomi máa wá sí sáàfin. Naomi ti dé sáàfin tán. In as much kì í ṣe pé kábíyèsí ló ní dandan o, òun ò fẹ́ Naomi. Kì í ṣe pé Naomi sọ pé à, dandan òun fẹ́ fẹ́ kábíyèsí dandan. Tí Naomi bá sọ pé òun ò ṣe mọ́ lénìí, ẹ̀yin náà rí pé ẹ ní rójú rere Ọlọ́run mọ́. Ẹ ní rójú rere. Sátánì gan tẹ̀ ń sìn, ẹ ní rójú rere ẹ̀ mọ́. Torí ó máa máa dà yín láàmú. Ó máa máa fìyà jẹ yín. Àìbalẹ̀ ọkàn, òun ló máa máa jẹ yín yà. Torí bàbá Ọlọ́run, bàbá God ò rán anybody iṣẹ́. Ọmọ ẹ̀ ló face. Naomi ló face. Tó dẹ̀ try, lọ́dún ẹ̀ tó dẹ̀ ṣe gbogbo ọ̀nà láti mú ọmọ yẹn, láti mú Naomi padà sáàfin, láti jẹ́ kí Naomi ṣoríire, láti jẹ́ kí Naomi wá tan ìmọ́lẹ̀ sáàfin. Ẹ̀yin kan bẹ̀rẹ̀ sí ní sáré òkùnkùn káàkiri. Òkùnkùn ní yín náà, báwo lẹ ṣe fẹ́ rí ìmọ́lẹ̀? Ẹ fi mọ̀ pé ìmọ́lẹ̀ àti òkùnkùn kò ní pa, kò ń papọ̀. Wọ́n ní bí iná bá dé, òkùnkùn á paradà. Naomi ti dé sáàfin, òkùnkùn ti paradà. Lágbára Ọlọ́run, Ẹ ṣe gbogbo ẹ ṣe lé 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 pé kó kó gbogbo ẹrù ẹ̀, ó kó tán ojú ẹ̀ mọ́. Ah! Ọlọ́run ní ó yá padà. Òun lọ́lọ́run ṣe ká kíní kúrò lójú ẹ̀. Pé ẹ, ó lọ ń kó ẹrù. No. Ẹ tún wò pẹ̀lú ẹ ṣe kábíyèsí inú ẹ̀ tún dùn. Ó ní ẹ, ọmọdé, ọmọdé ni Naomi. Ọmọdé ò mọ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Òun ni ojú baby, òun ni kábíyèsí fi ń wo Naomi. Ẹ bá hate Naomi jù bẹ́ẹ̀ lọ, ẹ ní rójú rere Naomi, ẹ ní rójú rere kábíyèsí. Kábíyèsí máa túbọ̀ máa hate yín. Ó túbọ̀ máa hate yín sí. Tó bá pé mo jẹ́ ẹ̀yin, àpẹ máa sọ pé wò ó, èmi ò ṣe mọ́ o. Èmi ò ṣe mọ́. Kí ni rójú rere kábíyèsí? Ẹ jẹ́ kí gbogbo wa ká máa mí, ká máa ṣe yòlà, ká máa ṣe yòlò. Kí gbogbo wa máa dunnú, ká máa ṣe kí bẹ́tẹ́ ní rọ́. Eré yẹn, eré orí burúkú lẹ fẹ́ kí ẹ máa sá. Ọlọ́run máa yẹ kí ẹni bá sáré Naomi, ó máa kọ ẹsẹ̀, ó máa ṣubú dànù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀yin èèyàn mi, ó máa lágbára o. Ó ń dùn kó pọ̀ o. Ṣókí lọbẹ̀ oge. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Olúwa wa. Amen. Ẹ ṣé ẹ̀yin èèyàn, bẹ́ ṣe ń tẹ́tí sí wa. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Ẹ ṣé gan. Ẹ máa rí mi gbọ́ o. Ìró ayọ̀ lẹ máa máa gbọ́. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.